Ah, how they go dominate us? Baba, na trap jare, Baba no dey follow that.
Fídíò mo ń ṣe jọ.
Award.
No na, wọ́n ní promise na.
Ẹ wò mí o, aṣọ ńlá mú lémi lára yìí. Èmi ò mọ̀ gbádùn o.
Nínú owó àtàdúrà, nínú owó àtàlùbáríkà tí mo ti ní iṣẹ́ tí mo fẹ́ fi ṣàdúrà fún ẹ, èwo ló fẹ́? Wọn náà alágbàríkà ní iṣẹ́ yìí, máa fọwọ́ kan bò mí.
Tí mo ṣiṣẹ́ tó.
Contract tó máa fún ẹ ló gbà. Kí ló á bèèrè? Ẹ ló bá ń wọ 1,000 fún wọlé. I love you too. Thank you. I appreciate.
Kí kí kí. Ah, mama. Kí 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 kí.
Ọmọ tí ó wẹ̀ tó ń dán.
Orí mi á mú sí mi like it.
Look at you. Ah ah.
Yes, ma.
See the way you are glowing.
Ah ah. Hey, mama, orí mi á wúwo, sọ fún mi, orí mi á wúwo.
Wá sí ìdílé. Mo sáré fẹ́ kó ṣe mi ní favour kékeré kan. Ẹ movie ọkọ mi Ojú Kẹfà. Ẹ ṣẹ̀ jáde lórí òkú tí. So mo kàn fẹ́ kó bá mi sọ fáwọn tí kò lọ wò.
Ah, that's very simple. Iṣẹ́ tí mi ṣe, ẹ kó mọ̀ pé influencer lèmi.
Yeah.
So, ladies and gentlemen, boys and girls, if you have not gone on Ogidan TV before, now is the time for you to go there because there's a new thing they want to bring outside. Ojuko Epa.
Ẹ ṣe àṣẹ bring it out. Ó ti out.
Okay, it's already outside.
Yes.
So as I'm watching you right now, as you are looking at me right now, I want you to go to Ogidan TV and go and watch Ojuko Epa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, àbọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá dénú ẹ̀ á dodidi. Have conversation is what we tell a bona fide child. When you reach inside, it's solidified. Ẹ lọ wò léni tàbí kẹ́ ẹ wò lọ́la tàbí kẹ́ ẹ wò ní Sunday. Ẹ má bójú kójú wò ó ní kẹ́ ẹ fi wò. Now tell your brother, your sister, your friends and family. They gonna open me. Oh, ìtì wo bọ̀ sí. Oh, ó dùn bí. Ó dùn bí. Ẹ ṣáà pé popsi ní ìsìnkú ẹni àfin. So ẹ lọ wò ó.
Ṣé gan? O ṣe baby ẹ.
All right, ma. All right, ma. Ẹ má ẹ wá. Ẹ wá. Ẹ sọ kalẹ̀ báyìí. Very good. Oh, it's not fair o.
Àṣà.
The video, everything that I said now, it's not free, it's not fair. So ẹ máa sanwó video, you will pay for the video.
Ọmọ ìyá mi, ọ̀fẹ́ lóhun.
Bá mi gba fún ìdáta lọmọ ya yín.
Ah,
Kò yé mi, ṣé jẹ́jẹ́ kọ́ ni mo fi sọ̀tẹ̀ wá bá mi, wí ìṣe ọmọ ìyá mi ò mọ ẹni tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Dúró lọ, ṣé wọ́n gọ̀ ní sọ́dẹ̀ ní ẹni àmì àgbà mi kẹ́ ọmọ àṣẹlélẹ̀ kẹ́ o fẹ́ ṣiṣẹ́, o ò ṣáàjì kó o tó bẹ̀rẹ̀ iṣẹ́, o bẹ̀rẹ̀ sí fẹ̀ fún òun kúrú, òun ga, òun ṣèpolongo, o ò sọ pé o máa gbowó, o wá da òun lẹ́ẹ̀kan sí, o wá sọ pé o fẹ́ gbowó. Ṣé o mọ̀ pé yín lóhùn ni? Tó bá ti jábọ́ kò ṣeé kó mọ̀. Gbogbo eléyìí tó sọ yẹn ti lọ, ó ti kó òsì, èmi ti jẹ́ lọ nìyẹn.
Ó ti lọ.
Ẹ mo ti jẹ́ lọ tèmi.
Sí tó ti lọ, ẹ náà lè máa lọ. Ẹ lè máa.
Ẹ wá, ẹ máa lọ yẹn, ó sáàdùn bákanbákan.
Ẹ má worry.
Má lọ wá o, ṣé ti gbọ́? Má wá fẹ́ mi o.
Èmi gan ni wá. Mi lè wá.
Ṣé o ti gbọ́? O béèrè mi lórí street o.
Mi lè wá. Màá béèrè.
Yóò kéré nu ayé o.
All right, ma. Ó dàbọ̀ ma. Ẹ máa lọ ma. Just watch out.
Èmi Kútèrè àṣà lóògùn. Òòṣà ní ẹ̀bẹ̀. Ẹ má bẹ Kútèrè o. Òòṣà gbowó, òòṣà gbòbì, odidi orí ni Kútèrè gbà o. Hello guys.
Tẹ́rẹ̀ lẹ́wọ̀ tá à ń forí gbára ẹ tí ì rí mẹ́mẹ́ àṣìmẹ́yẹ bọ̀ lápò ni o. Ètò tí ń bọ̀ yìí ó kọjá apá kìíní kódà.